Bàbá Ìjẹ̀ṣà Caucus, we are funny. Bàbá Ìjẹ̀ṣà Caucus, we are funny.
Ọmọ wọn ní jẹ̀tẹ̀ ilé.
Asalaamualeykum warahmatulahi, ọba oníbà mímọ́ yìí jẹ́. Asalaamualeykum warahmatulahi, ọba oníbà mímọ́ yìí jẹ́.
Asalaamualeykum.
Aleykum.
Warahmatulahi, ọba oníbà Nàìjíríà yìí jẹ́.
Asalaamualeykum warahmatulahi, ọba oníbà mímọ́ yìí jẹ́.
Asalaamualeykum.
Lẹ́kùn lẹ́kùn.
Warahmatulahi, ọba oníbà Èkó jẹ́.
Asalaamualeykum warahmatulahi, ọba oníbà mímọ́ yìí jẹ́.
Asalaamualeykum.
Lẹ́kùn.
Warahmatulahi, ọba oníbà mímọ́ yìí jẹ́.
Asalaamualeykum warahmatulahi, ọba oníbà mímọ́ yìí jẹ́.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. Ẹ̀yin ni bàbá sálámà sí.
Ẹ gbọ́ Ọlọ́run tóbi jàmọ́ mi. Ẹ gbọ́ Ọlọ́run tóbi dáadáa. Ẹ má fọ̀rọ̀ Ọlọ́run ṣeré, ẹ gbọ́ Ọlọ́run tóbi. Ọlọ́run ní jọ́ lọ́hùn.
Ọlọ́run ní jọ́ lọ́hùn.
Ọlọ́run ní ó máa jọ́ lọ́hùn.
Ọlọ́run náà sì ní ó máa jọ́ lọ́hùn.
Ọlọ́run ní ti ń bẹ rí.
Ọlọ́run ní ti ń bẹ.
Òun náà ní ń bẹ báyìí.
Òun náà ní ń bẹ báyìí.
Òun náà ní ó tún máa bẹ.
Òun náà ni ó ti tún máa bẹ.
Ẹ gbọ́ Ọlọ́run tóbi.
Wọ́n ní ẹgbẹ́ Allahu Akbar. Ah, bàbá ń sọ̀rọ̀.
Ẹ gbé tóbi.
Allahu Akbar.
Ọba tó dára rẹ̀.
Tó dára rẹ̀.
Ọba tí ń pera rẹ̀.
Tí ń pera rẹ̀.
Ọba tó mọra rẹ̀.
Tó mọra rẹ̀.
Ọba tí ń ṣe tara rẹ̀.
Tí ń ṣe tara rẹ̀.
Ọba tí ń fúnra rẹ̀ ló ń jẹ.
Tí ń fúnra rẹ̀ ló ń jẹ.
Ọba tó lóyún ara rẹ̀.
Tó lóyún ara rẹ̀.
Ọba tó bíra rẹ̀ fúnra rẹ̀.
Tó bíra rẹ̀.
Ọba tó lóyún ara rẹ̀.
Ọlọ́run kọjá abẹ́ jẹ̀mọ́. Ẹgbẹ́ Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan sí i. Ẹnà kúmọ̀lá. Yà ṣe.
Ṣé ẹ rí wáàsí òní?
Wá sí òní.
Báwọn ọ̀rọ̀ wá ní àbí wọ́n ṣe wá jí mi pẹ́pẹ́pẹ́.
Bàbá láwọn ọ̀rọ̀ wá ní àwa jẹ́ àwọn pẹ́pẹ́pẹ́.
Wọ́n wá jí mi báyìí.
Wọ́n jí wọn níbi tó ń sùn sí.
Wọ́n ní àáfàá Pàkítíyà kò.
Àáfàá Pàkítíyà kó dìde.
Ẹni Ọlọ́run ni ó tí wọ́n ń pè láláwàdà.
Ẹni Ọlọ́run ni wọ́n tí wọ́n pè láláwàdà dìde.
Àáfàá Pàkítíyà kò.
Àáfàá Pàkítíyà kó.
Ẹni Ọlọ́run tí wọ́n ń pè láláwàdà.
Ẹni Ọlọ́run tí wọ́n ń pè láláwàdà.
Wọ́n ní dìde.
Wọ́n ní dìde.
Ọlọ́run ní dìde.
Ọlọ́run ní kí bàbá dìde.
Ó ní rèé ròyìn òun fáyé.
Ó ní kó lọ orúkọ lọ ròyìn àwọn fáyé.
Kí rèé sọ fáyé.
Lọ sọ fáyé.
Pé lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni.
Wípé lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni kò tún sí kankan mímọ́.
Ọlọ́run ni ó máa jọ́ Ọlọ́run.
Ọlọ́run náà ni ó sì máa jẹ́ bẹ́ẹ̀.
Ṣé wọ́n jọ Ọlọ́run lọ?
Ṣé wọ́n jọ Ọlọ́run lọ ni o?
Ẹgbọ́n náà tóbi jọ̀mọ́ mi.
Sọ ọjọ́ Ọlọ́run lọ.
Ẹgbẹ́ tóbi dáadáa.
Ẹlẹgbẹ́ lọ tóbi.
Ìwọ tó ń bẹ nípò yìí sọ ọjọ́ Ọlọ́run lọ ni.
Wọ́n ní sọ ọjọ́ Ọlọ́run lọ ni.
Ìwọ wàkúwà ń di ọjọ́ Ọlọ́run lọ ni.
Ìwọ wàkúwà ní sọ ọjọ́ Ọlọ́run lọ.
Ìwọ tó létí tó fi gbọ́ràn sọ ọjọ́ Ọlọ́run lọ ni.
Ìwọ tó létí tó fi gbọ́ràn sọ ọjọ́ Ọlọ́run lọ.
Ìwọ tó dórí ẹṣin tó sọ̀pàkọ́nù sọ ọjọ́ Ọlọ́run lọ ni.
Ọdún rí ẹṣin ọ̀sọ̀pàkọ́nù sọ ọjọ́ Ọlọ́run lọ ni.
Ẹṣin gbogbo tó tọrọ ń gbà tó kéré náà rè.
Ṣé ń tọ́ tọrọ ńgbà tó kéré náà ni?
Ọ̀fẹ́ dìgbà.
Ọ̀fẹ́ digbá.
Ọ̀fẹ́ dàwó.
Ọ̀fẹ́ dàwó.
Ọ̀fẹ́ di nǹkan.
Ọ̀fẹ́ di nǹkan.
Ọ̀fẹ́ di gómìnà.
Ọ̀fẹ́ di gómìnà.
Ọ̀fẹ́ di mínísítà.
Ọ̀fẹ́ di mínísítà.
Ọ̀fẹ́ di pírẹsidẹ́ntì.
Ọ̀fẹ́ di pẹ́sidẹ́ntì.
Ọ̀fẹ́ di lọ́mẹ̀kà.
Ọ̀fẹ́ di lọ́mẹ̀kà.
Tó ọ̀fẹ́ dà lọ́dà yìí.
Ìtọ́ lọ fẹ́ dà náà lọ dà yìí.
Kí ló tún dà?
Kí ló tún fẹ́ dà? Sọ́dọ̀ Ọlọ́run.
Tó lóun tóbi.
Allahu Akbar.
Ìgbà tó ń bẹ lọ́mọ ọdún 5.
Ìgbà tó ń bẹ lọ́mọ ọdún 5.
Kí ló lè dá sí ìgbà náà?
Kí ló lè dá sí o?
Ìgbà tó wà lọ́mọ ọdún 10.
Ìgbà tó wà lọ́mọ ọdún 10.
Kí ló lè dá sí ìgbà náà?
Kódà kí ló lè dá sí ìgbà náà?
Ìgbà wà lọ́mọ ọdún 2.
Ìgbà wà lọ́mọ ọdún 2.
Ìgbà tó ń bẹ nù ìyá rẹ̀.
Tó ń bẹ nù ìyá rẹ̀.
Tó wà lómi mísímísí.
Tó wà lómi lọ́gbọ́lọ́gbọ́.
Kí ló lè dá sí ìgbà náà o?
Kí ló lè ṣe, kí ló lè ṣe nù ìyá rẹ̀?
Ọlọ́run wá pé káyé rẹ̀ ọmọ jáyé.
Ọlọ́run káyé rẹ̀ wọ́n jáyé.
Wọ́n pé ọmọ jẹ́ èèyàn.
Wọ́n máa jẹ́ èèyàn.
Wọ́n pé wọ́n máa tẹ̀lé ọ.
Wọ́n ní ká máa tẹ̀lé ọ.
Wọ́n máa pé wọ́n ni.
Ká máa ní wọ.
Ìwọ ni.
Ìwọ ni.
Ìwọ ni.
Ìwọ ni. Ìwọ mọ̀ kọ́. Ọlọ́run mọ̀ ni.
Ọwọ́ adórí ẹṣin tán.
Ọdún orí ẹṣin tán.
Ọ̀sọ̀pàkọ́nù.
Ọ̀sọ̀pàkọ́nù. Ọmọ àlè.
Ọ̀rọ̀ àwọn èèyàn jẹ́ kankan létí.
Ọ̀rọ̀ àwọn èèyàn jẹ́ kankan létí rẹ mọ́.
Láìlá.
Illallahu Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Gbọ́dọ̀ tóbi jù. Ntọ́.
Ọlọ́dà lọ́dà yìí o.
Ìtọ́ lọ fẹ́ dà lọ ti dà yìí.
Ẹ di pírẹsidẹ́ǹtì.
Ó fẹ́ di president.
Ó di gómìnà.
Ó di gómìnà.
Ó di lawmaker.
Ó di lawmaker.
Ó di mínísítà.
Ó di mínísítà.
Ṣé tó bọ́lọ̀ ń sọ ńgbà náà?
Ó dà kí lọ bọ́lọ̀ ń sọ, ṣe bí tó bọ́lọ̀ ń sọ náà Ìgbà tó kéré.
Nígbà tó kéré. Torí tọ́lọ̀ ń bá sọ ọ́ di nǹkan.
Torí tọ́lọ̀ ń bá sọ ọ́ di nǹkan.
Ó ṣe nǹkan.
Ó ṣe nǹkan.
Àwa sọ ọ́ di nǹkan tán.
Aṣọ di nǹkan náà tán.
Orí láì.
Ọ̀wá rí kankan náà ṣe alágbàkó ènìyàn. Ọ̀rí kankan náà ṣe. Ah!
Gbogbo ẹ̀yin ọmọ Mùsùlùmí.
Ẹ̀yin ọmọ Mùsùlùmí.
Ẹ̀sìn dáadáa ní Ìsìláàmù.
Ẹ̀sìn dáadáa ní Ìsìláàmù.
Ẹ̀sìn dáadáa ní Ìsìláàmù.
Ẹ̀sìn dáadáa, ẹ̀sìn tó rọrùn ní Ìsìláàmù.
Ẹ̀sìn tí ò yẹ ń pẹrẹ ni.
Ẹ̀sìn tí ò yẹpẹrẹ.
Ẹ̀sìn tí ò rújú ni.
Ẹ̀sìn tí ò rújú ni.
Ẹ̀sìn tí a fi bẹ Ọlọ́run nínú ẹ̀sìn.
Ẹ̀sìn tá a fi bẹ Ọlọ́run nínú ẹ̀sìn.
Ọ̀tọ̀ lẹ̀sìn o.
Ọ̀tọ̀ lẹ̀sìn o.
Ọ̀tọ̀ ni mọ̀ o.
Ọ̀tọ̀ ni mọ̀.
Ọ̀tọ̀ ni kọ́ṣọ̀.
Ọ̀tọ̀ ni kọ́ṣọ̀.
Ẹ̀gbọ́n náà tóbi jọ̀mọ́ mi.
Allahu Akbar.
Ẹ má da wèrè papọ̀ mọ́ wéré.
Ẹ wọ́n ní ẹ má da wèrè papọ̀ mọ́ wéré.
Ẹ má da wèrè papọ̀ mọ́ wéré o.
Ẹ má da wèrè papọ̀ mọ́ wéré.
Ọ̀tọ̀ ni wèrè.
Ọ̀tọ̀ ń wèrè.
Ọ̀tọ̀ ni wéré.
Ọ̀tọ̀ ń wéré, ọ̀tọ̀ sí asínwín.
Ẹ̀gbọ́n náà tóbi jọ̀mọ́ mi.
Allahu Akbar.
Èmi àfa àpàkìtìyà kọ.
Àfa àpàkìtìyà kọ́ ló kọ́ àwọn ṣéwù.
Ẹni tí wọ́n ń pè láláwàdà.
Ẹni Ọlọ́run tí wọ́n ń pè láláwàdà.
Wá sí ẹ̀fẹ́ tọ̀sẹ̀ yìí.
Wá sí ọ̀sẹ̀ tọ̀sẹ̀ yìí.
Tẹ́ ń gbọ́ yìí.
Tẹ́ ń gbọ́ yìí.
Tí ń jó yín lára yìí.
Tí ń jó yín lára.
Ọ̀rọ̀ mi dàbí iná ni.
Ọ̀rọ̀ dàbí iná ni àwọn bàbá.
Yóò máa jó yín lára.
Yóò máa jó yín.
Wọ́n máa bá yín sòótọ́.
Ó máa bá yín sọ.
Ọlọ́run ní a máa ṣe dáadáa.
Àní ẹ ṣe dáadáa.
Dáadáa mo dá yín.
Dáadáa mo dá yín.
Bẹ́ẹ̀ kọ̀ tẹ́ ẹ ṣe dáadáa.
Bẹ́ẹ̀ kọ̀ bẹ́ẹ̀ ṣe dáadáa.
Wọ́n jí ewéko ògbẹ́.
Wọ́n jí ewéko.
Wọ́n jí ìtàkùn gbẹ́ o.
Wọ́n jí ìtàkùn gbẹ́.
Wọ́n sọ fún ìrókò nínú pé ẹ dìde ńlẹ̀.
Wọ́n sọ fún ìrókò nínú Pé ẹ dìde o.
Ẹ máa sin èmi Ọlọ́run.
Ó yẹ máa sin èmi Ọlọ́run.
Ọlọ́run tóbi dáadáa.
Ẹgbẹ́
Allahu Akbar.
Èmi àfa àpàkìtìyà kò rèé o.
Bàbá wa àfa àpàkìtìyà kò rèé.
Ẹni Ọlọ́run tí wọ́n ń pè láláwàdà.
Ẹni Ọlọ́run tí wọ́n ń pè láláwàdà.
Ọ̀rọ̀ mi ò máa jó yín bí iná ni.
Ọ̀rọ̀ wọn wọ́n jó yín bí iná o.
Ṣé wọ́n lọ dára rẹ?
Ìwọ lọ dára rẹ. Ṣé wọ́n ni?
Ẹ̀gbọ́n náà tóbi.
Allahu Akbar.
Nínú dáadáa tọ́lọ́run pera rẹ̀.
Nínú dáadáa tọ́lọ́run pera rẹ̀.
Lọ́lọ́run fi dá ayé.
Lọ́lọ́run fi dá ayé.
Application lásán láyé.
Application lásán láyé.
Ọlọ́run kàn ló ń jọ kan ní.
Ọlọ́run rò.
Kí ni ọmọ dá?
Kí ni ó dáa?
Tá a bá ṣe báyìí.
Àbá ṣe báyìí. Tá a tún ṣe báyìí.
Tá a ṣe báyìí.
Tá a ṣe.
Tá a ṣe báyìí.
Tá a tún ṣe báyìí.
Báyìí ni ó rí.
Báyìí ni ó rí.
Ó sì rí bẹ́ẹ̀.
Ó sì rí bẹ́ẹ̀.
Sọlọ́run fọ̀rọ̀ lọ ń gbà náà.
Sọlọ́run fọ̀rọ̀ lọ ń gbà náà.
Sọ́gbàṣẹ́ lọ́wọ́ rẹ̀ ń gbà.
Sọ́gbàṣẹ́ lọ́wọ́ rẹ̀. Àní sọ́gbàṣẹ́ lọ́wọ́ rẹ̀ bàbá ń bí ọ́. Sọ́gbàṣẹ́.
Assalamualaikum.
Lẹ́kùn.
Warahmatullahi ọba oníbà mímọ́ yìí jẹ́.
Assalamualaikum warahmatullahi ọba oníbà mímọ́ yìí.
Ẹgbẹ́ Ọlọ́run tóbi jàmáà mi.
Ẹgbẹ́
Ẹgbẹ́ tóbi dáadáa. Oníwàásí òní o.
Bàbá ní wàásí òní.
Ẹ jẹ́ á ṣe dáadáa.
Ká ṣe dáadáa o.
Dáadáa la lè ṣe tá a lè gba rìsíìtì.
Dáadáa là á ṣe tá a fi gba rìsíìtì.
Àwọn akáwọn kan síwájú Ọlọ́run.
Àkàwọn kan síwájú Ọlọ́run.
Èrò wà pọ̀ ń jọ ọ̀dájọ́.
Wọ́n á pọ̀ ń jọ ọ̀dájọ́.
Wọ́n wà máa bèrè pé ṣé báyìí ló ṣe.
Ṣé báyìí ló ṣe?
Bẹ́ẹ̀ kọ́ o.
Bẹ́ẹ̀ kọ́.
Njọ́ tó o bá kú.
Njọ́ tó o bá ti kú.
Nìdájọ́ rẹ dé o.
Ìdájọ́ rẹ ti dé.
Àwọn ọ̀rọ̀ wá ní ẹ̀ ó dúró báyìí.
Wọ́n dúró.
Àárẹ̀ wọn wá.
Àrùn wa.
Wọ́n mọ ka iye ẹni tí ń sunkún.
Wọ́n mọ̀ ká yẹn tí ń sunkún.
Wọ́n mọ ka iye ẹni tí ń rẹ́rìn.
Wọ́n sì mọ̀ ká yẹn tí ń rẹ́rìn.
Ìbò láyé o.
Ìbò láyé ẹlẹ́ṣẹ̀
Ẹ̀ rí pé ẹ̀gbọ́n ló ń tó bí.
Ẹlẹ́sàn láyé, ẹlẹ́sàn láyé òní bàbá ń sọ tẹ́ ń gbọ́ yìí.
Wọ́n wá ní ẹ̀ka wọn o.
Ó ní ẹ̀ka wọn.
Àwọn wo ní sunkún torí sí?
Àwọn wo ní ń sunkún nítorí bisikíìtì? Torí sífù, torí mo rò pé ní bisikíìtì ni. Mo rò pé ní bisikíìtì náà Àwọn obìnrin tó lọ lọ.
Jẹ́kújẹ iná lọ bá ayé rẹ̀. Jẹ́kújẹ iná. Gbogbo ẹ̀yin ọmọ kéwù mi.
Ẹ̀yin ọmọ kéwú.
Ẹ wo ẹ má farawé afẹ́fẹ́ ọ̀la.
Ọ̀yẹ́ mọ́ farawé mi.
Kì í sọmọlúwàbí kankan.
Tó.
Mo sì rán búrẹ́dì. Mo rán búrẹ́dì àgègè. Ó sì rí ra pampasì ọmọ tí wọ́n máa ń dì tí wọ́n fi láìlọ́ọ̀sì. Nítorí pé ó tóbi, ó sì rí ń tú nínú ilé ọ̀fẹ́ jẹ.
Àṣírí tẹ́lẹ̀ ní túlẹ̀kùn náà lẹ́kọ̀ọ́.
Gbẹ́nu bẹ́ẹ̀ gbẹ́nu burúkú rẹ sọ. Àṣírí rẹ olébọ̀. Ẹ̀pẹ́ náà tóbi jẹ mọ́ mi. Kí ni pampasì tí wọ́n ya bébì ọmọ sí búrẹ́dì ló pé ó tó yìí? Búrẹ́dì tí mo rán ọ, búrẹ́dì 700. Ọwọ́ abá ilé ìbàǹtù ní tí wọ́n fi ń dìdí ọmọ, ó sì rí gbèsè kìtì fún mi. Ọlọ́run wa mú ọwọ́ abẹ́ yọ ń bẹ̀.
Abẹ́ mọ́ bínú.
Aláwo Aláwo
Aláwo Aláwo Aláwo Aláwo Aláwo Aláwo
Aláwo Aláwo Aláwo
Ẹgbẹ́ náà tóbi jọ̀mọ́ mi. À ń sọ̀rọ̀ nípa ìwà ni.
Wọ́n là ń sọ̀rọ̀ pa wà ní.
Ẹ má bínú pé mo gbà bò mí.
Wọ́n ní ẹ má bínú pa àwọn gbàgbọ́ mi.
Àwọn ọmọ kéwù mi ń sẹ̀mí ni.
Wọ́n là ń ṣe àwọn ní.
Àmọ́ àmọ́ sẹ́ra wa ni.
Àmọ̀ ṣẹra wọn wá fẹ̀gbẹ́ rọbẹ̀ Mò ń ṣe bàbá náà ni wọ́n ti fẹ̀gbẹ́ rọbẹ̀ ń.
Wọ́n ṣe ìwọ.
Allahu Akbar.
Sá. Gbogbo tí ń bẹ lérò rẹ sí mi lórí tí mo jókòó Ọlọ́run níjọsìn. Ẹgbẹ́ náà tóbi jọ̀mọ́.
Allahu Akbar.
Ajá ṣe ń gbọ́ mi, aráàlú èbó. Ajá ẹ̀ ní dààmú.
Amina.
Ẹ dákun, mo bọ́rọ̀ dé.
Ẹ ṣe wá sí fáwọn èèyàn náà ni.
Ẹ bó ní mo ẹ̀.
Ibi tẹ́ ẹ bọ́rọ̀ dé ni pé káwọn èèyàn máa ṣe dáadáa ẹlẹ́lẹ́sàn láyé. Ẹ pẹ̀lẹ́ àbá, bóyá kẹ́ tó fẹ̀gbẹ́ rọbẹ̀ ń díẹ̀ sí i.
Kẹ́lẹ̀ máa lágùn bàbá.
Wọ́n ń di ọ ni.
Wọ́n bínú sá.
Ẹgbẹ́ náà tóbi jọ̀mọ́ mi. Ẹgbẹ́ náà tóbi jọ̀mọ́ mi.
Allahu Akbar.
Mo ní wọ́n máa béèrè wò.
Wọ́n ní wọ́n máa béèrè wò.
Èèyàn mélòó ní sunkún o?
Èèyàn mélòó ní sunkún?
Èèyàn mélòó ní rẹ́rìn?
Èèyàn mélòó sì ní rẹ́rìn?
Bí ó bá ti balance.
Bí ó bá ti balance.
Tí kan jẹ́ 10.
Tí kan jẹ́ 10.
Tí kan jẹ́ 3.
Tí kan jẹ́ 3.
Wọ́n wá gbé síra wọn wò.
Wọ́n gbé síra wọn wò.
Ó parí nù.
Ó parí nù.
Ìdájọ́ ayé.
Bá ti ṣèdájọ́ ayé nù.
Bá ti ṣèdájọ́ ayé nù.
Bá ti ṣèdájọ́ ayé nù.
Àní tóbi kan.
Àní tóbi kan o.
Ọmọ pọmọ lágbájá rè.
Ọmọ lágbájá ni.
Ọmọ tàmẹ̀dò.
Ọmọ tàmẹ̀dò rè.
Ọlọ́run ò ráàyè.
Ọlọ́run ò ráyè gbogbo yìí.
Èmi àfa àpàkìtì yako.
Àfa àpàkìtì yako àfa wa.
Mò ń gbẹnu Ọlọ́run sọ̀rọ̀.
Wọ́n láwọn ń gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ Ọlọ́run ló ṣe wọ́n bẹ́ẹ̀.
Ọlọ́run ló ṣe mí bẹ́ẹ̀. Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀.
Ọlọ́run ló dá wọn bẹ́ẹ̀.
Ọlọ́run ló ró ọ̀rọ̀ ẹnu mi lágbára.
Ọlọ́run ló ṣe ọ̀rọ̀ ẹnu wọn lágbára.
Ọlọ́run ló fi ìmọ̀ yìí síbẹ̀.
Ló fi ìmọ̀ sí wọn. Anakumulahi ya sheiki.
Nígbà tí wọn ò lògo ológo.
Bàbá ò lògo ológo.
Wọn ò lògo èèyàn mọ́kò.
Gbogbo ẹ̀yin tẹ́ ń lògo èèyàn, bàbá ò lògo ológo. Ògo wọn ni wọ́n ń lò.
Àlùfùlání ọmọ kéwù mi ni.
Allahu Akbar.
Àlìfùlání ọmọléke àwọn bàbá ni.
Ló ti kéwù.
Ọ̀dọ̀ wọn ni senior ni wọ́n jẹ́ sáwa.
Wọ́n sì sóríire lọ́wọ́ ẹ̀.
Àwọn sì wọ́n sì sóríire lọ́wọ́ yìí.
Bàbá wa lọ́fà.
Wọ́n ní Aláàjì bàbá wa lọ́fà.
Bẹ́ẹ̀ fi bàbá bàbá sí.
Sífù ìmáàmù lọ́fà.
Ọmọ kéwù mi.
Ọmọ kéwù àwọn bàbá wa pàkìtì àkóní.
Ta ní ṣe hùn hùn.
Kò sẹ́ni tán bìlà tí ó ṣe hùn.
Ẹ pé bàbá lọ́tẹ̀ yìí pé bàbá lọ́fà o. Èmi mo bàbá sókọ rẹ̀.
Wọ́n làwọn àfi bàbá sókọ rẹ̀ pé mo jẹ́ bàbá.
Bàbá tó gbé mi débẹ̀.
Ẹgbẹ́ náà tó mi jọ̀ mọ́ mi.
Allahu Akbar.
Àfa Àkìlápá.
Àfa Àkìlápá.
Àkìlápá.
Àfa Àkìlápá.
Ọ̀dọ̀ mi ló ti kéwù.
Ọ̀dọ̀ bàbá ni.
Allahu Akbar.
Senior mi ni wọ́n jẹ́. Ṣùgbọ́n ọ̀dọ̀ bàbá ni gbogbo àti lọ kéwù.
Sa White.
Sa White.
Àbíbù Lágége.
Bàbá Àbíbù Lágége.
Ẹnu mi gba Àbíbù Lágége.
Ọ̀dọ̀ bàbá wa Àbíbù Lágége.
Ọ̀dọ̀ mi ló ti kéwù.
Ọlọ́dọ̀ àwọn náà ti kéwù.
Àwọn ọmọ kéwù dáadáa tí wọ́n ta ara mi jáde nù.
Tó wọ́n láwọn ọmọ kéwù tó ti ara àwọn jáde nù.
Wọ́n ṣe pé kú tó pa mí.
Ìbá ṣe kú tó pa Bello.
Àjàní Bello.
Àjàní bàbá wa Àjàní Bello.
Mo kọ́kọ́ kọ́ kéwù nù.
Ọlọ́run làwọn kọ́kọ́ kọ́ ń kéwù.
Allahu Akbar.
Ẹ̀yìn tó fi ilẹ̀ ò ní bàjẹ́.
Ọlẹ́yìn wo ní bàjẹ́ o.
Iwájú tó dojú kọ ní ò ní bàjẹ́.
Àmín.
Tún gan wọn ṣe.
Ọlọ́kọ́lọ́ tún nǹkan wọn ṣe.
Ọmọ mi tún gan wọn ṣe.
Kọ́lọ́ bá wọn tún nǹkan wọn ṣe.
Dáadáa dáadáa pátápátá tí ń bẹ lórí àwọn ọmọ ọkọ mọ́ bàjẹ́.
Àmín.
Jíjẹ́ sí kúrò aláwọ̀ tó sùn sí mi lára. Ìdá dídùnú bẹ̀ kórè mọ́ bá ń bá wọn.
Wọ́n ní nínú bẹ̀ kó lè bá bàbá Muyideen Àjàní Bello.
Dáadáa tó kóra jọ.
Wọ́n ní dáadáa tó kóra jọ.
Tó dàbí 100%.
Tó dàbí 100%.
Tó yọ kéní.
Tó yọ ké.
Tó yọ kéní.
Tó tún yọ lódì kejì.
Kórè bá mi mọ́ báwọn ọmọ tó fi ilẹ̀.
Wọ́n ní kó lè mọ bá àwọn ọmọ tí wọ́n fi ilẹ̀.
Àwọn ọmọ tí Àjàní Bello fi ara bí.
Wọ́n láwọn ọmọ tí bàbá wa fara bí.
Ọlọ́run bá mi lọ́rẹ̀ mi wọn.
Kọ́lọ́ bá lọ́rẹ̀ mi wọn.
Dáadáa àwọn ọmọ tán láyé.
Kí dáadáa wọn mọ̀ tán o.
Àwọn tó fẹnu bí.
Àwọn tó fẹnu bí.
Tí Tájàní Bello fẹnu bí.
Tájàní Bello fẹnu bí.
Kó tó di pé ó rèé sinmi.
Kí tó dé pásọ yọ lọ sinmi.
Gbogbo àwọn ọmọ bẹ́ẹ̀ tí wọ́n ti di dáadáa láyé.
Àwọn ọmọ bẹ́ẹ̀ kan tó ti di dáadáa láyé.
Jẹ́ wọ́n padà sẹ́yìn Ọlọ́run.
Ọlọ́run jẹ́ wọ́n padà sẹ́yìn.
Wọ́n láwọn tí wọ́n ti gbalé kéwú náà kọjá.
Wọ́n láwọn tí wọ́n ti gbalé kéwú kọjá.
Ńgbà mọ kọ́mọ́ríkàs.
Wọ́n nígbà táwọn.
Ta ló ṣe ń wù?
Mi ò mọ tí wọ́n fẹ́ sọ níbọ̀. Mo ní wọ́n nígbà tẹ ẹ̀kọ́ mọ́ríkàs.
Alimiskin ìlà oníkìjì báyìí àwọn bàbá ni wọ́n kọ́ wọn kí.
Ẹ rèé béèrè mi lọ́wọ́ Oníkíjìpá.
Wọ́n ní kẹ́ lọ lè béèrè àwọn ọlọ́wọ́ bàbá Oníkìjìpá.
Ọmọ kéwú tí mo kọ́kọ́ gbà láyé mi nù.
Fọ́sọ̀ ọmọ kéwú táwọn kọ́kọ́ gbà láyé nìyẹn.
Ó tẹríba jù.
Wọ́n ló tẹríba, bàbá tẹríba fún wọn.
Allahu Akbar. Allahu Akbar.
Kí ni fi ṣe kí ni? Ẹ wo àáfàá yìí, bàbá ti parí kí mọ̀ wá sílé kéwú wọn.
Wọ́n lè gbọ́dọ̀ wálé kí òyìn mọ́.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Àmì Ọlọ́run tó ṣe gba scholarship, àwọn bàbá náà kàn kí. Àbá ṣe dámì àmì Ọlọ́run, àwọn bàbá ni wọ́n kọ́ ní.
Àmì Ọlọ́run.
Bàbá wa àmì Ọlọ́run.
Èmi ti mọ̀ pé yóò ṣoríire láyé.
Wọ́n láwọn ti mọ̀ pé yóò ṣoríire.
Mo ti mọ tí ó padà dà.
Wọ́n láwọn ti mọ̀ tí wọ́n padà dà.
Mo mọ bọ́lọ́run ó ṣe sáyé.
Wọ́n láwọn ọmọ bọ́lá òde sáyé wọn.
Ọlọ́run ò ní dẹ̀yìn náà láàbọ̀.
Wọ́n láwọn ò ní dẹ̀yìn náà láàmú.
Ọ̀rọ̀ yóò ní dojú.
Wọ́n láwọn yóò ní dojú rú.
Dáadáa ò ní fi yín lẹ̀.
Dáadáa ò ní fi yín lẹ̀.
Ẹ jẹ́ ṣe dáadáa náà.
Wọ́n ní ká ṣe dáadáa o.
Dáadáa la lè ṣe tá a lè gba rìsíìtì.
Wọ́n ní dáadáa la lè ṣe ta lè fi gba rìsíìtì o.
Mọ́.
Mi ì fagbó mọ́.
Kò mọ́ mọ́ rárá.
Wọ́n ní sẹ́ẹ̀ mú gbó mọ́.
Kí sọmọ tí mo ń ra àgógóró pamọ́ sábẹ́ kí ní lọ́jọ́ ọjọ́ pé. Táǹkà sọ sí Ọlọ́run.
Mo ti ronú pìwàdà, mi ò ṣe mọ́.
Ẹnu rẹ ṣe ń rùn ẹ.
Irú ni mo jẹ bàbá, irú. Irú ni mo jẹ.
Ẹ wò gbogbo ṣe rùn lẹ́nu rẹ.
Tó rùn lẹ́nu ẹ̀ kódà ó débí, ó débí.
Yá ṣe wù, àbá yìí sì mú gbó irọ́ nípa o.
Káwọn náà gbẹnu súnmọ́ bí, ẹgbẹ́nu súnmọ́ bàbá.
Ká gbó mọ́ lọ́wọ́ lánàá o.
Wọ́n ní ẹgbẹ́nu wá.
Kó ló ṣe ń gbọ́, ó ní kó ló lòun fà.
Gbẹnu sí sí.
Ah!
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n lá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Tó di pé àforí wá sí ìtì.
Wọ́n ní kó tó di pé àforí wá sí yìí tì.
Ẹ̀gbọ́n aláwọn àlejò.
Wọ́n lá láwọn àlejò.
Ìyá wa. Ẹ̀lẹ́. Ẹlẹ́ẹ̀fẹ́ tọrọ nǹkan.
Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣé gan.
Mùsàlámà.
Ee, warahmatullahi, ọba oníbà mímọ́ yìí jẹ́. Lẹ́kùn
Warahmatullahi,
ọba oníbà mímọ́ yìí jẹ́. Lẹ́kùn warahmatullahi, ọba oníbà mímọ́ yìí jẹ́. Assalamu alaikum warahmatullahi, ọba oníbà mímọ́ yìí jẹ́. Wọ́n ló tó.
Karamu kún la bàbá.
Bàbá ló tó.
Bàbá, mo kí yín.
Èmi náà kí yín.
Mo kí yín ní kìtọ́lá. Mo kí yín ní kìtọ́lá. Kọ́lọ́run jẹ́ kẹ́ pẹ́ fún wa.
Àmín.
Kọ́lọ́run jẹ́ ká rí bàbá pẹ́.
Àmín ya Allah.
Ṣé rí owó tó wà lọ́wọ́ mi yìí? Mo fẹ́ fi tọrọ fún ipò ọlá, ipò ọlà tí mò ń lọ.
Ẹ̀gbọ́n ló ń tóbi.
Fún ipò gómìnà kí Ọlọ́run ọba kó mú mi débẹ̀. Because ìyà ń jẹ àwọn èèyàn mi.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ fẹ́ ṣe gómìnà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ fi owó sí. Ẹ dákun, mo fẹ́ bi yín léèrè nínú ipò gómìnà yìí, kí làwọn nǹkan tẹ́ ẹ ní lọ́kàn tẹ́ ẹ fẹ́ ṣe fún àwọn aráàlú?
Ah, ṣé o, àrà pọ̀ nínú mi gan tí máa dá o. Àrà pọ̀ nínú mi.
Ẹ sọ díẹ̀ nínú.
Tó bá ń pe ọba àrà, òun ló jókòó sẹ́gbẹ̀ẹ́ yín.
Kàkà kó.
Máa ṣe gbogbo àwọn ọ̀nà, gbogbo ọ̀nà tó ti bàjẹ́, mo máa ṣe gbogbo ẹ̀. Èyí tó ti ṣe tẹ́lẹ̀ gan tó ń ṣe dáadáa, máa wú gbogbo ẹ̀, máa tún ṣe. Hospital ìgbàlódé, iléèwé ìgbàlódé, àwọn ọmọ máa máa lọ sí iléèwé ọ̀fẹ́.
Allahu Akbar.
Àwọn tí ò tún wá rí oyún ní tó ọ̀rọ̀ ọmọ bí, ó ní àwọn òyìnbó tí mo fẹ́ kó wá, tí màá kọ́ hospital fún, tó yẹ pé gbogbo wọn náà máa bímọ.
Allahu Akbar.
Allahu Akbar.
Bí Oṣù mélòó ẹ lè fi lè ṣe ogun tẹ́ ẹ sọ yìí báyìí?
Ọ̀rẹ́ mi mímọ́.
Gbogbo nǹkan tẹ́yìn tá à ń sọ yìí, 2 months mo ti parí ẹ̀, oṣù 2.
Ẹ dúró, iléèwé, gbogbo ọ̀nà, ọsibítù, iná, ẹ ṣe lóṣù 2.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni. Bàbá, money speaking cheaper.
Ẹgbẹ́ ló ń tóbi. Allahu Akbar. Oṣù 2 péré.
Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ sọ yìí náà ló sì dá yín lọ. Ṣé bó ṣe wù yín lọ́kàn yín nu?
Ṣé o?
Ẹ sì ṣe bẹ́ẹ̀.
O èmi mo sọ máa ṣe.
Ẹ sì ní kówó jẹ tẹ́ ẹ bá débẹ̀.
Owó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Èmi kàn fẹ́ yọ àwọn èèyàn mi nínú oko ẹrú ni.
Kàkà kó.
Ẹ ti bóyè yìí jẹ́ náà o, ìwò pápá ìwò. Ẹ ti bóyè yìí jẹ́ o, ìwò pápá ìwò. Ẹgbọ́n ló tóbi. Ẹgbọ́n ló tóbi torí ara wa yóò rọ̀ sọ̀tún
Ó wà ńlẹ̀.
Ìyá wa, ẹ súnmọ́, ẹ súnmọ́, ẹ súnmọ́. Ẹ súnmọ́, ẹ má sún, àwọn ẹ sún lọ.
Mo ń sún náà ní sà.
Ibi tá a bá dé yìí, a ní fẹ́ ká máa fi ẹ̀kọ́ tanná fúnra wa. Ṣẹ́ni pé ó yí padà díẹ̀. Ẹ wàá sọ pé ẹ dákọ̀ ara yín àtúkọ̀ ọba yín pé gbogbo àwọn nǹkan dáadáa tẹ́ ẹ fẹ́ ṣe sílùú yìí, bó ti rí lọ́kàn yín bẹ́ẹ̀ sì fẹ́ rí náà nu. Tó wá jẹ́ kí ló kọ yín.
Orúkọ mi ni Olórí Adéjọkẹ́ Àṣà.
Olórí Adéjọkẹ́ Àṣàbí, sẹ́rẹ́jọ bí ẹbọra tí gunná lẹ́sìn, egungun oníyọ̀ tí ló wàyàwọ̀yọ̀, ìbà ifá, ìbà ìjì obìnrin tó dúró kó tó gbà fún mi.
Ẹ wá náà ṣé
Máa wí tẹ̀lé mi.
Kí ló lè tó gbogbo eléyìí náà? Ṣé bá ń sọ̀rọ̀ ni ẹ tí jẹ́ kí n sọ̀rọ̀ tán, ẹ dẹ̀ gbé kinní jáde. Ah, mi expect gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí.
Yẹ ẹ búra.
Kí n búra lórí pé mo fẹ́ yọ yín lóko ẹrú, mo fẹ́ fowó mi gbà yín.
Ẹ kàn búra kẹ́ dárúkọ ara yín lásán ní kíní yóò
Alájà mi rẹ́dì bàbá.
Mo ní nǹkan kan sí ọjà yìí, mo ní nǹkan kan sí wákàtí wa ń bí ni. Bàbá ẹ. Ṣé o gẹ̀ tiẹ̀? Ṣé o gẹ̀ tiẹ̀?
Bàbá mi jára ọjà ránkì wọn.
Ọjà bàbá mi jára wẹ̀.
Ọba ní kú ọba họ.
Ọba họ.
Ọba ní kú ọba yà.
Ṣé kò ní kankan ṣe? Wọ́n sá lọ. Wọ́n fẹ́ bà mí jẹ́ ní Ẹbí wọn pé bàbá wọ́n dira Wọ́n dira o.
Wọ́n fẹ́ kó wọn jẹ́. Bàbá dira. Wọ́n dira.
Ẹbí mi kọ́ sẹ́gìrì mo ní
Ìyá wa, ẹkú ìjókòó. Ẹ ǹlẹ́,
Alájà nu.
Mo rí pé ẹ̀ ń múra, kò yé mi sí òsì.
Ṣé rí, èmi lọ́lọ́run fẹ́ lò fún ipò ìtẹ́lẹ̀.
Ipò?
Ah, ipò tí àwọn sá lọ fún ni.
Ṣé gọ́vnà?
Bẹ́ẹ̀ ni, ipò gómìnà yìí ni.
Ẹgbọ́n náà tóbi.
Àwọn ò ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa.
Èèyàn rẹ o.
Wọ́n àwọn ti rádùn ọ̀rẹ́dì wọn. Wọ́n ṣe dáadáa.
Ẹ ìyá wa, kí làwọn nǹkan tẹ́yìn náà ní lọ́kàn tẹ́ fẹ́ ṣe kí tẹ́ bá tiẹ̀ wá di gómìnà lọ́run gbé yín débẹ̀?
Ṣé rí bí mo ṣe wà yìí, mo ẹ̀ṣẹ̀ tí Cairo dé.
Kò mọ́ díẹ̀.
Èmi àtàwọn òyìnbó kẹ̀dẹ̀ rèé, a máa everyday làwọn ìfúnma máa ń sọ̀rọ̀ lóru gan. Ṣé wá rí lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa yìí, ẹ mọ̀ pé ìyà náà ń jẹ wá lọ́pọ̀lọpọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Mo máa ṣe débi pé iná máa wà, débi pé àwọn èèyàn gan wọn máa fara kó wọn tó bá.
Allahu Akbar.
Gbogbo ilé fara kóná.
Iná gangan.
Wọ́n ní àmọ́ fara kóná.
Ẹ fara kóná ni.
Iná yanturu. Táwọn èèyàn mọ̀ fara kóná.
Allahu Akbar.
Ṣé rí ṣé kò tún wá tán síbẹ̀ o. Kí n tó kúrò níbí báyìí, màá fún yín 10 million tẹ́ máa fi kọ́ mọ́ṣáláṣí.
Ó tán. Allah agbára jẹ́bi. Allahu Akbar.
Allahu Akbar.
Asalaamualeykum.
Warahmatulahi ọba onímọ̀ mímọ́ ìjẹ́. Warahmatulahi ọba onímọ̀ mímọ́ ìjẹ́.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá lọ.
Wọ́n ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá lọ.
Wáàsí ti tán.
Wáàsí ti parí.
Irọ́, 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 wáàsí tán bò.
Àṣẹ wáàsí mọ́.
Ẹ ajá ló ṣe ẹja gbọ́n jàre, àṣẹ wáàsí mọ́ bò. Mo ò tí ì búra ẹgbẹ́ tí fáwọn náà. Ẹ ti gbà ẹgbẹ́ tí fáwọn alájà kan bí ni.
Ara tèmi máa sọ rèé o.
Pé kí ni?
Ajá náà sí.
Bàbá ní ara tá a máa sọnù.
Nígbà tá a bá pe wáàsí.
Tá a bá ti pe wáàsí.
Tá a pe òde wáàsí.
Tá a kò dé wáàsí.
Ẹ mọ̀ pé àwọn ọmọ ìta wáyìn.
Ẹ wà máa pe àwọn onígàsì àwọn ọmọ ta.
Àwọn ọmọ wúlígàsì.
Bàbá ọ̀rọ̀ ọmọ ta kọ́ ọ̀rọ̀ ọmọ bàbá yà sí náà. Ọ̀rọ̀ ọmọ tó báyìí ẹgbẹ́ ìwò fún èèyàn kan sí.
Mọ̀ ń bọ̀ ń bẹ̀.
Bàbá ẹgbẹ́ wo fáwọn náà ẹjẹ́ ẹgbẹ́ Bàbá ẹ ti fẹ́ fọ̀rọ̀ bàkí ní ìmọ̀lẹ̀ ẹgbẹ́ wo fáwọn náà.
Orí ibẹ̀ náà mọ̀ ń lọ.
Ṣé bẹ́ẹ̀ àwọn ẹgbẹ́ kan náà búra, ṣé bẹ́ẹ̀ nù làwọn náà jà fún wa ẹgbẹ́ ń búra náà ẹgbẹ́ wo fún wọn.
Jẹ wa máa ẹdó ẹdó ìlú Nàìjíríà ò ní bàjẹ́.
Àmín.
Gbogbo ẹ̀yin kámẹ́rámọ́nù, àwọn tẹ́ mọ́ ṣe kíní tán ń yà wáyìí. Àlìwàjúdù.
Ọlálìwàjúdù.
Ilẹ̀ kó ọkùnrin.
Àmọ́ àlùwàjúdù náà ni.
Ọba mọ́ńkele. Àlìwàjúdù. Ọ̀rọ̀ rẹ̀ ò ní dojú.
Àmín.
Ọlá àti tóbi Ọlọ́run rẹ̀ ò ní dojú.
Ọlá àti tóbi Ọlọ́run rẹ̀ ò ní dojú.
Wọ́n ti débi láti.
Wọ́n ní wọ́n ti débí láti ìjẹta torí wá sí.
Ebenezer.
Ebenezer.
Tá a pè.
Tá a pè.
Tó gbowó lọ́wọ́ wa.
Tó gbowó lọ́wọ́ wa.
Ebenezer.
Ebenezer.
Aago 3 ló dé.
Aago 3 ló dé.
After 3.
Ṣé wàá rọrọ Ebenezer?
Ọ̀rọ̀ Ebenezer.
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 Ṣe é sá fún o.
Wọ́n ní kò ṣeé sá fún.
Ebenezer ò ṣe é sá fún o.
Kò ṣeé sá fún. Àwọn ẹlẹ́ àpẹẹlẹ̀ ni.
Nàìjíríà ò ní dàrú.
Nàìjíríà ò ní dàrú.
Ọlọ́run wọ́n bá wa ṣe dáadáa fún Ebenezer náà.
Wọ́n lọ́lọ́wọ́ bá a ṣe dáadáa fẹ́ Ebenezer náà.
Bàbá wa Bọ̀dé pérépéré.
Bàbá wa Bọ̀dé pérépéré.
Mo ká Bọ̀dé náà. Mo ká mú ìdí níbẹ̀ ń já kí ní para.
Fẹnujá. Fẹnujá náà.
Òkìkí.
Òkìkí.
Èyí tó tẹ̀lé àwọn kámẹ́rà mọ́ àbí mọ́.
Tó tẹ̀lé alùwàjúdù wá.
Ó sì nà sọ́jọ́ ta.
Wọ́n ló ṣìnà sọ́jọ́ ta.
Ó sọnù.
Ó wá bú sẹ́kún.
Ó bú sẹ́kún.
Ní kégbò.
Ní kégbò ló lọ́lọ́run o.
Ní kégbò.
Gbò.
Àmọ́ àdúgbò lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run ní dorí yín.
Ọlọ́run ní dorí irú.
Ẹnìkan ń bẹ ní.
Ẹnìkan ń bẹ yà yín.
Àwọn tí wọ́n wá ń bá wa ṣe kí ní kámẹ́rà mọ́ wọn yìí.
Àwọn tí wọ́n ń bá wa ṣe kámẹ́rà mọ́ ohun gbogbo ẹ̀.
Òun náà tọrọ àmọ́ kò lè wá yìí.
Wọ́n lóun náà tọrọ, òun náà lè wá yìí.
Wọ́n máa ń gbé kíní máa ń gbé nǹkan.
Wọ́n ní máa gbé nǹkan káàkiri tiẹ̀ ni.
Àfin ni.
Àfin ni.
Kò rí náà dáadáa.
Wọ́n ní kò rí náà.
Tó bá tiẹ̀ jọ̀wọ́ ọ̀sán.
Ẹ máa ń gbọ́ MTN, MTN.
Wọ́n lẹ́ MTN, MTN.
Àwọn ìjọba ni wọ́n sọ lẹ́ MTN.
Wọ́n láwọn ìjọba náà sọ di MTN.
Ẹ sẹ́ mọ̀ pé MTN pọ́n sùúrù báyìí.
Ó pọ́n súrúsúrú.
Pé anywhere you go.
Anywhere you go.
Kò rí náà.
Kò rí náà.
Àti pé bàbá ẹlẹ́sọ̀.
Àpè bàbá ẹlẹ́sọ̀.
Torí ìjà wàhálà wà ní ọ̀rọ̀ oyún rẹ̀ nígbà wọn bí.
Ọ̀la wọ́n ní wàhálà wà ní ọ̀rọ̀ oyún rẹ̀ nígbà tí wọ́n bí i.
Ẹlẹ́sọ̀ ni o.
Bóyá ẹlẹ́sọ̀ ni.
Bóyá Jídé kò sọ́kọ́ ni.
Bóyá dé kò sọ́kọ́ ni.
Bóyá Fúlàní ni o.
Bóyá lúwẹ̀ ni, bóyá lìfùlání ni.
Controversy àbílẹ̀ tí mo pe.
Controversy.
Controversy sá wà lórí ọ̀rọ̀.
Ó wà lórí ẹ̀. Ọlọ́run gbogbo yín ni.
Ìyá wa fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Alfa, èmi ni aṣojú Alájà Kaola tí a máa ń kó àwọn èèyàn lọ sílùú Mẹ́kà.
Alájà Kaola tí wọ́n máa ń káwọn èèyàn lọ Mẹ́kà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, èmi láṣojú wọn. Kódà bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn èèyàn wa ti wà Mẹ́kà. So mo fẹ́ fi owó ìtọrọ pé wọ́n ti lọ re kán bọ̀ re. So wọ́n wá rán mi sí ilé kéwu yìí wípé kí n fún yín ní ₦5 million.
Ariwo ti pọ̀jù.
Transfer ni mo fẹ́ ṣe, báǹkì wo?
Àkáǹtì yìí ni kíní tẹ bá mi sí kíní bá mi sí.
Bàbá Ṣéwù.
Bàbá
Àkáǹtì ilé kéwù ni.
Àǹtí yìí yé yín nù. Ṣe rí ọ̀nà oko a máa yí padà pèlè ìtàsí ọ̀rẹ́ ẹ̀ 599.
Irọ́, ẹ má tẹ.
Báńkì wo?
Ẹ̀yin ẹ mọ́ ti tẹ̀, àní ẹ tẹ àkáǹtì ilé kéwú.
Wá ìsìjàbà ìsìjàbà.
Afẹ́fẹ́ ọ̀la sà.
Ó sì mọ̀ mí o.
Àkáǹtì ilé kéwú.
Mo ń gbọ́ ẹ sọ ń gbọ́rọ̀ mi. Ó sọ fún ọ Alufulani àbí àbí olùkọ́ rẹ̀ bàbá alọ́fà àbí olùkọ́ tẹ́ fún olùkọ́ rẹ̀. 991 9 9 1 30.
33.
Ẹ má dà mí lórí rú.
Ni mo ń sọ, ẹ̀yin ẹ tẹ 30.
Ṣé wọ́n di ọ́ ni?
Alákùnrin, kí ló ṣe?
Alákùnrin.
Ọmọ.